Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Èèyàn kan ló kàn ń sọ̀rọ̀ níwájú mi tó ní ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Wọ́n á ní kí n fi sọ̀rọ̀ mo correct ẹ̀ ná pé ọkọ kò yẹ kó máa jẹ́ ilé ẹ̀kọ́. Ẹ má yẹ ká máa sọ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni fáwọn ọmọ wa. Ó yẹ ká ti kọ́ wọn kó tó kúrò nílé. The only thing ni pé tó bá dé ilé ọkọ wọn, wọ́n láti respect ọkọ wọn, kọ́kọ wọn náà respect wọn. Ilé ọkọ kò gbọdọ̀ jẹ́ ilé ẹ̀kọ́ tó yẹ pé ọkọ á máa nà wá, ọkọ á máa sọ̀rọ̀ kò bá kùngbé fún wa, ẹbí ọkọ á máa bú wa, ẹlòmíì ẹ àbúrò ọkọ wọn á máa treat obìnrin yẹn. Ilé ọkọ kì í ṣe ilé ẹ̀kọ́, kì í ṣe ilé ẹ̀kọ́ rárá. Ilé ìgbádùn ló yẹ kó jẹ́, ilé ayọ̀, ilé ìdùnnú. Why can't we preach that to our kids? Pé ilé ìdùnnú, ilé ìfọ̀kànbalẹ̀, kì í ṣe ilé ìnira, kì í ṣe ilé tó yẹ pé ìwọ ló máa gbọ́ bùkátà lórí ilé, lórí ọmọ, lórí ọkọ tó kò ní ṣe nǹkan kan. Kì í ṣe ilé tọkọ wa ti máa máa nà wá. Kì í ṣe ilé tó yẹ pé ọkọ wa máa máa kó àrùn wá bá wa, STD diseases. Kì í ṣe ilé ọkọ, kì í ṣe ilé tí ó jẹ́ pé ọkọ máa máa put us down, á bú wa lójú ọ̀rẹ́, á bú wa lójú àwọn ọmọ wa. Kì í ṣe ilé tó yẹ pé ọkọ wa máa kó wa láyà jẹ, tó yẹ pé tó bá ti wọlé báyìí, kò sí dùnnú mọ́, kò sí dùnnú fún àwọn ọmọ, àwọn ọmọ á lọ máa sá pamọ́. Stop preaching pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni fáwọn ọmọ. Ilé ìdùnnú ni, ilé ayọ̀, because ẹlòmíì ò rí dùnnú ní ilé ọkọ. Ẹ̀yin ò sọ pé kó a máa preach pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Ẹlòmíì, ọkọ ẹ̀ tí ń nà kó tó fẹ́ ẹ sílé, á kàn tí láti máa nà án. Ó rí dùnnú ní ilé ọkọ rí, kó a máa tún máa preach ẹ̀ fáwọn ọmọ ẹ̀. No, káwọn mú wa lọ sí school, kọ́ ní iṣẹ́ wọn. Ilé ọkọ kì í ṣe do or die. Téèyàn kan sọ pé they rather gbé òkú òun kúrò nílé ọkọ. Tí o bá ti ń ronú ikú mọ́ ilé ọkọ, that means you have psychological problem. You supposed to have self-esteem. Kínú ẹ dùn nílé ọkọ ẹ, kó láyọ̀ níbẹ̀, kó lè bọ́kọ ẹ sọ̀rọ̀ freely. Kì í ṣe pé kó máa wo bó ṣe fẹ́ bọ́kọ ẹ sọ̀rọ̀. Ọkọ wa kì í ṣe bàbá wa, a máa bọ̀wọ̀ fún wọn, àwọn náà bọ̀wọ̀ fún wa. It takes two to tango. But obìnrin, àwa ìyá, please stop putting your kids down. Ẹlòmíì á sọ pé tó bá ti lọ sílé ọkọ bẹ́ẹ̀, you are not welcome back home. No, my door is opened. Kì í ṣe pé open pé kọ́ ọmọ mi máa ṣe ranù, kì í ṣe pé open pé kọ́ ọmọ mi kó máa bú ọkọ ẹ̀, kó má gbọ́rọ̀ sọ́kọ ẹ̀ lẹ́nu. But tí ọkọ ọmọ mi, Ọlọ́run má jẹ́ ká rí, tó bá treat her wrongly, my door is opened for my daughter to come back home. Is opened. Ìkan là ń sọ̀rọ̀ tó yẹ pé ọmọ yẹn ò lè padà wá mọ́, mo correct ẹ̀. So ṣéjọ́ tó bá na ọmọ ẹ pa, tó ní kó wá identify body ẹ̀, ló tó máa wò pé o ṣàṣìṣe ní ayé ọmọ ẹ? Because I don't understand some parents. That's why a lot of Yorùbá, wọn ń gba dowry lórí ọmọ wọn, because dowry ń gbà mí, to me it's like selling your kids, pé kò sí nǹkan tó lè ṣe fún wọn, o ní láti faramọ́. No, àwọn ọmọ tó bá ń fi ìyà jẹ wọn láti wá sílé, láti wá sọ fún yàn. Kì í ṣe pé wọ́n máa kó wá sílé ńgbà míì náà, but tó bá kókó kó wá sílé, yeah, my door is open for them to come back home. Alààyè ọmọ ó better ju òkú ọmọ lọ. Ọmọ tó wà viable ó better ju ọmọ tó ti wà vegetable lọ, tó yẹ pé ọkọ ti nà, ó ti wà damage, ọ̀rẹ́ tó ti ní mental problem, tó ti ń gba oògùn ní àárò or psychological medication ní abroad bí. No, ilé ọkọ kì í ṣe ilé ẹ̀kọ́ rárá. Wọ́n ti kọ́ mi kí tó kúrò nílé mi. Àwọn òbí mi kọ́ mi, mo tún túnra mi kọ́. Nǹkan tí ń bá nígbà mi ní ṣe fọ́kọ mi, nǹkan tí ń bá nígbà mi ní ṣe fáwọn ẹbí ọkọ mi. Mi ìfẹ́ kọ́ ṣe bẹ́ẹ̀ fún mi. Bọ́ ẹnu yàn yàn máa fi kọ́ nǹkan tó fẹ́. When my husband is treating me wrongly, I have the right to caution him. Tó bá change, we have the right to seek counseling.
We have the right for separation for a while ju pé kí ọkọ mi damage mi. Àìmọye èèyàn lọ́kọ ti fọ́ lójú. Àìmọye èèyàn ló jẹ́ pé nísìnyí wọ́n ń lo denture ni, ọkọ ti yọ eyín wọn. Àìmọye èèyàn tó kọ tó ti fi iron jó wọn lọ́yàn rí. Mélòó ló fẹ́ sọ síta? Ẹlòmíì láti tó ti fi ọkọ ẹ̀ kò wá happy one minute rí, but she stays there because fear of the unknown. Nígbà mi ó máa yẹ kéèyàn jókòó sílé ọkọ, but ẹni tó bá níṣẹ́ lọ́wọ́, mi sọ pé torí pé oníṣẹ́ or you earning more than your husband pé kí o máa respect wọn, but fight for your right. Fight for your right, not physically, not verbally, but nǹkan tó bá nígbà, sọ fún ọkọ ẹ pé mi like bó ṣe ń treat me, and we have to seek counseling or kó change. Some people, ọkọ wọn, they are alcoholics. Some of the men, they abuse drugs, and tẹ́ bá ti abuse drugs, ọ̀rọ̀ èèyàn kò lè yé yín mọ́. They need to seek help láti lè change attitude wọn. Ọkọ mi láwọn kò lè fi kọ́bọ̀ ẹ̀ bá ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ṣeré. Obìnrin ló máa ṣe everything, and you still preaching to that girl, ilé ọkọ, ilé ẹ̀kọ́. Why? Gbogbo nǹkan táwọn òbí wa ti ṣe hundred of years ago, we still continue. Ẹ máa ní culture. Culture sọ pé kíyàn lọ jìyà nílé ọkọ. Culture sọ pé kí ọkọ lù wá pa sílé. Culture sọ pé ká ní ìnira nílé ọkọ. Culture sọ pé kí ọkọ wa máa sọ̀rọ̀ kò bá kùn gbé fún wa. Culture sọ pé kí ta bá ti ṣe ọkọ wa sọ, ó ní láti bú gbogbo ẹbí wa, kó bú ìyá wa, kó bú bàbá wa, kó ní wọn ọkọ wa. Culture sọ pé kí ọkọ máa pe àwọn parents ìyàwó ẹ̀ ní olè, aṣẹ́wó. No, culture ò sọ bẹ́ẹ̀. Culture ó sọ pé ká respect ara wa. Bọ̀wọ̀ fún mi, màá bọ̀wọ̀ fún ẹ. It goes both ways. Nítorí pé ojú ọkọ, yes, I will respect you pé olórí ilé ni ẹ́, but èmi fúnra mi náà, ọrùn ni mo jẹ́. Without ọrùn, orí ò lè dúró. But stop preaching, especially àwọn ìyá. Encourage your child to be self-sufficient. Encourage them to be respectful, but má sọ fún wọn pé tí wọ́n bá wà nílé ọkọ, tọkọ bá ń fìyà jẹ wọ́n, kó jókòó síbẹ̀. No, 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 I'm not going to preach that to my daughters o. Àwọn ọmọ mi ọkùnrin náà tọkọ, because àwọn ìyàwó mi náà pàmí ikú sórí bẹbẹ ní sí ọkọ ni wọ́n. Mi lè máa preach pé kí ọmọ mi ọkùnrin dúró ti ìyàwó náà tó wọ́n abuse ẹ̀, because women too abuse their husband. STD wà ń bẹ̀ yẹn. Ìmí ò gbóògùn, ìmí is very deadly. Ẹlòmíì ò ti kó STD mọ̀ ràn ìyàwó ẹ̀ tó yẹ pé wọn ò lè bímọ mọ́. Gonorrhea ó lè ba ilé ọmọ èèyàn jẹ́. Ẹlòmíì ṣekúṣe, ó kò jẹ́ kankan fún. So I'm going to be preaching to my daughter pé stay there. No, be self-sufficient. That's my preaching to my daughter. Be self-sufficient. Níṣẹ́ lọ́wọ́ to fall back on. Ọkọ á ṣe fún wa, bọ̀ká náà ṣe fọ, ká ṣe fún ara wa, ká ṣe fọ́kọ wa náà. Gbọgbà míì, we earn more money than our husband. Ìyẹn ò mean pé ká rude sí wọn, but respect goes both ways. Ọlọ́run ò ní mú gbogbo wa o, a ní fọwọ́ ara wa ṣe ra wa. But stop preaching pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Wọ́n ti kọ́ mi kí n tó kúrò nílé mi. Ẹ̀kọ́ tó fún mi yẹn, mo tún túnra mi kọ́, màá mú délé ọkọ mi. I will respect him, but I won't same from him. I'm not less of a value to anybody. I will value myself. I will prioritize myself. I will love myself. I won't let go of my self-esteem torí pé mo fi ọkọ. Ilé ọkọ ń ṣe do or die. No, some people are there, they never got married. Wọn ò dé miss marriage. Oprah nìyẹn bẹ́ẹ̀ yẹn, kò marry now. Àìmọye àwọn actresses, actors, they have been in relationship, but wọn legally kọ́ sign on dotted line pé we are married, and they are happy. There's a lot of single people out there, wọn ò marry rí, but they are happy. Marriage doesn't equate happiness. A lot of single people dey out there, they are very, very happy ju àwa tá a wà nínú marriage lọ. Agony. You go out and smile, You go back home to the same BS to be alive pẹ̀lú ọpọlọ wa. Ó dájú pé ká wà nínú pósí or ká wà ní àrò lọ bí tó ti ń tọ́jú àwọn wèrè. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.